Jamiu Àmì Ọlọ́run Ọ̀jẹ̀kúnlé Abẹ́gúnrìn, mo kí ẹ ní kíkí tọ́lọ́lá jùlọ. Mo ṣe ẹ̀làbọ̀rú ẹ̀làbọ̀ yẹ̀làbọ̀ ìbọn ṣiṣẹ́ gẹ́gẹ́ bí ọmọ ọlọ́jẹ̀. Kábíyèsí ọ̀jẹ̀, kábíyèsí ọ̀jẹ̀, olókun jẹ́ ní gbèjègbèjọ gbẹ̀rìndínlógún gẹ́gẹ́ bí ọwọ́ ọ̀kìn. Jamiu Àmì Ọlọ́run, mo gbọ́ fídíò rẹ̀ kan tó sọ̀rọ̀ nípa ìtàn eégún ìdílé yín. Màá play fídíò yẹn fún gbogbo ẹ̀yin olólùfẹ́ Àkànbí Ọlọ́ba tí gbogbo àjọ fi ti wá gbọ́. Jamiu, wọ gangan ló jáde pọmọlẹ́gùn ni ẹ́, ó dẹ̀ fún wa ní evidence tó péye bí eégún yín ṣe ní agbára tó. Ó sọ̀rọ̀ nípa ẹ̀ bẹ́ẹ̀. Èmi gẹ́gẹ́ bí ààrẹ gbọ́jẹ̀ níyìn ní gbogbo Òkè Ògùn, mo ti fi ó kan, mo ti fi kéjì, mo gbalẹ̀ aláwo lọ, mo wá dífá lórí ọ̀rọ̀ yẹn. Ifá ń jí kó yé wa pé Ifá ń tọ́ka sí ọ pé ìwọ lọ́bọ̀lọ́ mọ́ ṣe apátẹrù eégún yẹn. Bẹ́ẹ̀ ń fọ́ sọ pé ìwọ lọ́bọ̀lọ́ gbé o, kọ́mọ́ bẹ̀rù o. Ifá ń tọ́ka sí ọ pé béégún yẹn ó ṣe mọ́ jáde padà, ó dọwọ́ rẹ̀. Wọ́n wá fẹ́ kó pe àwọn bàbá wa, àwọn ìyá wa tán kù láyé, kẹjọ fikùn lukùn, kẹyàn ẹni tó máa máa gbé eégún yìí jáde láti 2025. Sọ̀rọ̀ pé ẹnìkan kan wá interfere pé àsìkò ti tó tégún yìí ọmọ jáde padà ní eégún yìí fi rìnrìn àjò wá bá ẹ, torí wọ́n lọ jẹ́ ọmọ ológo tégún yìí fà lọ́wọ́ sókè nídìílé yín. Tí wọ́n náà, ẹ̀yin olólùfẹ́ Àkànbí Ọlọ́ba, tẹ́ bá gbọ́rọ̀ tí Jamiu Àmì Ọlọ́run sọ nípa eégún ìdílé wọn yìí, ẹ ọmọ máa jí kó yé yín pé eégún yìí ó nífẹ̀ẹ́ Jamiu gan, ó nífẹ̀ẹ́ rẹ̀ gan. So iná ìlẹ́gùn yìí tó fi tọ̀ wá, bóyá lójú àlá ló ti rí ni, bóyá ẹ̀mí ọkàn eégún yìí fà ọ́ ló fi sọ̀rọ̀ nípa eégún yìí. Jamiu Ọlọ́run, Jamiu Àmì Ọlọ́run Ọ̀jẹ̀kúnlé Abégúnrìn, èmi ọ̀mọ́ ń pa ẹ̀. Bẹ̀ǹgbà tèmi àsìn ààrẹ gbọ́jẹ̀ níyì tí mo fi ó kan kó èjì, Ifá ń jí kó yé mi pé bẹ́gùn yìí ó sì mọ jáde padà, ó dọwọ́ rẹ̀ Jamiu. Ọmọ Yorùbá dẹ̀ ni láti máa sọ fún gbogbo ọmọ Yorùbá nílé lóko lẹ́yìn òdì, tó bá jọmọ Yorùbá, kódà kó jẹ́rú Sáúdí, tọjọ́mọ Yorùbá gidi, àṣẹ́rí kò sí àṣemọ́ ló wà. Sẹ́yìn ẹ̀yin náà gbọ́rọ̀ lẹ́nu Jamiu ń sìn ẹ́ gbọ́ ohun tó sọ. So àròyé ò kágbọ̀n, afẹ́fẹ́ ló ń gbé lọ. Jamiu Àmì Ọlọ́run Ọ̀jẹ̀kúnlé Abégúnrìn, ìgbọràn gẹ́gẹ́ bí ọmọ Yorùbá ó sàn ju ẹbọ rúrú lọ. Èmi ò mọ ohun tí wọ́n rí, ìwọ lọ mọ ohun tó rí tó fi jáde tó sọ̀rọ̀ bẹ́ẹ̀. Èmi gẹ́gẹ́ bí ààrẹ gbọ́jẹ̀ níyìn nípínlẹ̀ wa ni mo fi jáde láti gbìyànjú agbára mi gẹ́gẹ́ bí oyè tí mo jẹ. Mo fi ó kan kéjì, mo gbalẹ̀ aláwo lọ. Ifá ń jí kó yé mi pé bẹ́gùn yóò sì mọ jáde padà, ó dọwọ́ rẹ̀ Jamiu. Gbogbo ẹ̀yin olólùfẹ́ Àkànbí Ọlọ́ba, ẹ̀yà jọ gbọ́ ohun tí Jamiu Ọ̀jẹ̀kúnlé Abégúnrìn ohun tó sọ. Àmì Ọlọ́run.
Eégún gidi wà nílé wa, wọ́n ń pe eégún ilé wa ń súyẹ̀wò. Ṣé wàláhì ilé eléégún ni wọ́n ti bí mi o. Ìyá mi ò ṣe eégún, bàbá mi ò ṣe o, àwa bá sìlámù ń bẹ o. Ṣùgbọ́n mo sì gbọ́njú bá eégún dá. Eégún ilé wa fẹ́ràn mi gángbà tí wọ́n jáde o. Èmi ọ̀mẹ́ni tí gbé tó wà nú ẹ o. Ṣùgbọ́n wàláhì èmi léegun wọn bá sọ̀rọ̀ pé Jamiu kọ́ wọn, èmi ọ̀mẹ́ni tó wà bẹ́ẹ̀, ṣùgbọ́n èmi ni wàláì. Bàbá eléyìí sojú èmi ni o, ẹni tí ó pa parọ́ máa wọn ẹni Ọlọ́run. Eégún tó bá jáde, wọn gbé ìkòkò fún, tó bá ti fẹ́ wọlé yóò fọ́ ìkòkò. Oṣù mẹ́ta mẹ́ta wọ́n máa, Ọlọ́run ló mọ ohun tó máa pa fún, wọ́n pa kankan fún. Bàbá ọlọ́kọ́, ọjọ́ tí wọ́n bá pa kíní ìfẹ́ eégún wa, eégún wọn níjọ́ náà tọ́jẹ́ lé wa, family house mi.
Ahayakumullah.
Ṣé o yà sọ̀rọ̀ tí wọn bá pa kíní fún wàláì ní òru, ẹ̀kú eégún kò sí èèyàn bẹ̀, ẹ̀kú eégún yóò sì kú ònú ibi tán gbé sí, yóò sì wá pásẹ́jì inú ilé báyìí, yóò sì dúró fún rẹ̀, yóò máa wá mí. Èèyàn kan wàláì, èèyàn kan kò sí mẹ́. Tílẹ̀ bá ti wá mọ́, àwọn tí ń satọ́kùn ẹ̀ wọ́n wá sáré lọ rẹ̀ ẹran. Ṣé tí wọ́n bá wá pa ẹran òun sí aṣọ lásán, aṣọ yẹn ó kàn wálẹ̀ fúnra rẹ̀ lẹ́ẹ̀kan náà báyìí.
Allah.
Agbára ayé nìyẹn o.